فاق النبيين في خلق وفي خلق ولم يدانوه في علم ولا كرم. Àwí olórin mú bọ̀ wá, ẹjẹ́ mú ìtúkéwú.
Wòlíì Ọlọ́run tó ń jíṣẹ́
ṣé máa fún Ìṣọ̀lá Àdámà ọmọ láti ṣe.
Bàbá pẹ́.
Dídá oníṣọ̀lá dádúró, a ní kò jẹ̀ṣà ní dídá o. Dídá oníṣọ̀lá dádúró, a ní kò jẹ̀ṣà ní dídá. Láti kópa tó pọ̀ láyé, ní ká máa tún ní nídè. Ẹni tí sọnù láyé ń bí, oníṣọ̀lá fi wọ́n mọ̀nà. Pẹ̀lú wa tọba yọ́nú sí, àpọ́nlé ṣàníwá tiwọn. Tá bá ń sọ mímọ́ tó kúnná, yàtọ̀ sí ìta ṣètọ́ni. Bàbá oníṣọ̀lá gbáyé o, mo gbáyé. Bàbá oníṣọ̀lá gbáyé. Nínú mímọ́ kò lẹ́lẹ́gbẹ́ wàhálà múnáwù mílàdùnà ìlímọ̀. Ìmọ̀dówó ìmọ̀dọ́là, ó ti di ìrẹpẹtẹ fún Ṣèkìnà Àmàdà. Fún Ṣèkìnà Àmàdà Alábìbí Ìṣọ̀lá.
Wòlíì Ọlọ́run tó ń jíṣẹ́ Ṣéhù Lábìbù Ìṣọ̀lá Àdámọ́ lọ́wọ́ àyàtàkùn. Jẹ́ ká rí bàbá pẹ́.
Sùdá ya akhi, man kana dha adabi, bí rais maliki sara shaytana. Ọ̀rẹ́ mi tó bá ti rẹ̀ ní tó kéwú tó ń lo mímọ̀ tí wọ́n ké. Kó má tara wọn kò bínú, Ọlọ́run máa pẹ̀ gan wọn. Tọ́rọ́ lọ́n ló yàn wọ́n níṣẹ́, ó sì máa ń bẹ pẹ̀lú wọn ní mọ́ni ádáli wà ní yá àdàtú bìlẹ̀ hárìbì. Ẹni ń bínú ọ̀rẹ́ mi o, ó ń kọ́ lẹ́tà sókun ni. Ṣéhù Lábìbù Ìṣọ̀lá dàbí transformer tó ń múná. Wọnú ilé kéèyàn gbé jẹ́ kó má ká gbà kó lára wọn. Torí transformer tó ń tọ́ná tó bá mọ́ ọ lò aṣáná. Àwíyé mo ti gbà fún ṣé Ọlọ́run lára Ṣéhù Lábìbù. Bóyá ń torí wípé orúkọ tún làjọ ń jẹ́. Muhibuka Amada Huban Jamma. Wallahi.
Wòlíì Ọlọ́run tó ń jíṣẹ́ Ṣéhù Lábìbù Ìṣọ̀lá Àdámọ́ lọ́wọ́ ẹ̀fọ́. Jẹ́ ká rí bàbá pẹ́.
Warisali máa ṣàgàlì yàtọ̀rí kòwú. Wàlẹ́fù yẹ̀sìrì sèrò lílífùrí adí. Kọ́mù ní àzízù jàrúhù lákìnnàhù. Yẹ̀sìlú bìhì àwọn àlìkẹ́ ní wàmọ̀ òlídì. Sàádà ti fi kúrú àti kàlàyà lífà àtàmàtì. Wàmà ní tàmà lídàwí sàádà tí ẹ sí àdì. Wàmà ní tàmà lídàwí sàádà tí ẹ sí àdì. Aṣọ́dára kà ní bíbí ìwúlò ẹ̀ òkèèrè. Ọmọ bàbá mi lágbàjì Ṣéhù Lábìbù Ìṣọ̀lá. Wàlíṣù bí wàlíṣà kí ni wọ́n àgbàjì ní bàbá. Ajípaná àdẹ́bọ̀rẹ́ ọ̀tá àwọn kèfèrí gbogbo. Ṣáìkà àwọn àfáà ìsánúlẹ̀ olàmáì. Ìjọba àwọn àfáà Ìṣọ̀lá mi bá mi délé. Bàbá onílàwà ní ńlá tó fi ń kọ́mọ ní kéwú. Oníṣọ́lá ṣe ráyé tó, ó tún ráyè fọ́lọ́hun. Bàbá ó yẹsẹ̀ kúrò lójú ọ̀nà àwọn bàbá wọn ṣé kò ilé yọ̀ ń bínú. Ṣé ilé yọ̀ ń bínú? Wọ́n bínú ànábì kò jọjú wa lọ́hùn yà sí mú kàmínà nà sí Ìṣọ̀lá. Látàkà fòdàrọ̀ kan wà látàṣà ẹ̀ máa fòyà. Kò sọ́pọ̀ kan kò sí ètè o. Ẹ kò sọ́pọ̀ kan kò sí ètè lẹ́yìn Ọlọ́run tó dáyé.
Wòlíì Ọlọ́run tó ń jíṣẹ́ Ṣéhù Lábìbù Ìṣọ̀lá Àdámọ́ lọ́wọ́ ẹ̀yàtàkùn. Jẹ́ ká rí bàbá pẹ́.
يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. Ohun tó dára náà ń pẹ́ gan, Ṣéwù Lábìbù.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Bámidélé.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba. Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Bámi Lágbàjì.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Wá sí òdodo.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Akọ́mọ ní kéwú.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Kọ́ wọ́n láyé pé.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Àfi kálámù.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ẹni tí ó sùn wọ́n ṣe.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìjọba.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìṣọ̀lá o.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Aláwọ̀ àyàtà.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ṣéǹkì Lábí.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ilé mi.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Wàlímọ́lì.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Wàlàáfíà.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba. Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Yusufu Kasali.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Iman abada.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Tájìlì
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Àlìmọ́nà.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìjọba.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìṣọ̀lá mi.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Bàbá onínú mímọ́.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Bàbá olóríire.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Bàbá onínúure.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Alálùbáríkà.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìjọba.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìjọba.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìjọba.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba. Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Ìjọba.
Ìṣọ̀lá Lágbàjì ìjọba.
Àwùyé o.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى. ونصلي ونسلم على حبيبنا ورسولنا وقدوتنا محمد بن عبد الله وعلى آله وصحابته ومن والاه. Akí gbogbo àwa mùsùlùmí jákèjádò gbogbo àgbáńlá ayé pé akúrọ̀lẹ́ akúrẹ́dẹ́ àsìkò yìí. Ẹ̀yin tẹ́ wà láàárọ̀ níbi tẹ́ bá wà kí n káàárọ̀, ẹ̀yin tẹ́ wà ní ọ̀sán kí n kọ̀sán, ẹ̀yin tẹ́ wà lálẹ́ náà kí n kálẹ́. Èyí tó wá dáa jù nínú àríkíkí tí ẹ̀ máa ń kí ẹ̀ ní assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Bàbá wa àgbàlagbàjì tí wọ́n kọ́ wa ní kéwú, Ọlọ́run dákun bá wa kẹ́ wọn, Ọlọ́run bá ṣe wọn jẹ́, má gbà fáwọn tó fẹ́ bàjẹ́, àwọn tán kó àmà lọ́wọ́ àti sọ́fẹ̀ tán fẹ́ wọlé wọn, Ọlọ́run gbà fún wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa dáríjì wọn, ṣàlékún ráàmà fún àgbàlagbàjì, babalámúnigun, babalárọ̀, gbogbo àwọn àbá àbá Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn, bàbá gbàkátà, bàbá lótùbú, bàbá lájíkòbí, bàbá ọlọ́rẹ̀ àgbà ńbàdàn, àwọn ẹni Ọlọ́run, àfàgbà láì gbà mí, Ọlọ́run bá wa kẹ́ wọn, bàbá olóṣè, Ọlọ́run bá wa kẹ́ wọn, wọ́n pọ̀ bẹ́ẹ̀, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn, Ọlọ́run bá wa foríjì wọn. Bàbá àgbàlagbàjì tí Ọlọ́run ṣe ní muazisu, tí wọ́n nà hájà manhaji zumra látọ̀dọ̀ àfa àwọn Sheikh Zakariya Tajul Mu'min wa min sheikhina Sheikh Muhammadu Jami Tajul Adabi, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
Àgbàjì náà tí ń yẹ ènìyàn tó bá ti dòkú ayé. Ibẹ̀ lẹ́rú tí ń dọ́mọ ìdùnnú tá tún padà dògo. Àmọ́ ìmọ̀ gángan lágbàjì máa ní aláwùrà gbèsè. Táwọn èèyàn wá ń pọ́n nínú ẹ̀ṣẹ̀ mi, ó kárí àgbáyé. Ẹ̀sìn kan ṣe bàgbàjì ìpìlẹ̀ tó gbé sùnà lérí. Àbíta ló máa ń dánú gbọ̀n sí tàtúrà ìyàwó. Táwọn ní nínú súnà nábì ní ṣe bàgbàjì ló ń wé. Ogún tí wọ́n ń jẹ́ lágbàjì máa ní kákọ́ níyàn ní kéwú. Kámọ̀nà ká tún fi ní mọ̀ọ́nà ẹ̀ka gbàjì kú iṣẹ́. Ẹ̀ǹtura kí n kára gbàjì.
Pẹ̀kú ara fẹ́ra pa àwọn ẹni àná tán ti lọ. Ọlọ́run má balẹ̀ àgbàjì jẹ́ àmín.
Ṣe ọ̀run tó jẹ́ lé. Nínú ilé àgbàjì wọ́n gbìyànjú gidi gan. Fúnlọrin tẹ̀sìn Ọlọ́run fi dúró déédéé. Sheikh Yusuf Abuaji bàbá rere. Bàbá onímọ̀ tó fi kéwù ẹ̀ sọ tí wá dire. Fọlọ́n bá nírọ̀jò ìkẹ́ àti gẹ́. Sí kábàárì Abuaji àná bàbá rere. Ẹ̀ tura kí n kára gbájì.
Pẹ̀kú àfẹ́rẹ́ àwọn ẹni àná tó ti lọ.
Ẹkú Tó ti lọ.
Ọlọ́run má balẹ̀ àgbàjì jẹ́ àmín.
Ibi tí Yusuf Àgbàjì wá báṣẹ́ dé o, ibẹ̀ ni Dáwùdù Àgbàjì tí wá túnṣẹ́ gbé. Wọ́n ṣiṣẹ́ kún tó ṣe kí àwọn kan ó tó kú.
Báwo ni?
Ọlọ́run lẹ́kùn ìkẹ́ fún bàbá rere. Sheikh Abdullahi níbẹ̀ ni wọ́n gbé gbéṣẹ́. Àṣekún ọ̀la ní iṣẹ́ kò bá lè jẹ́ rárá. Kó tó di pé wọ́n lọ odò àwí pé wọ́n kú. Ṣùgbọ́n kú ti ṣùwọ̀ fún ẹ̀dá ayé pátá yan. Ọlọ́run bá ní káwọn àlìfà tí wọ́n ń ríṣẹ́ jẹ́ o. Lẹ́yìn àbúrò àjíyá dára bàbá rere. Ẹ̀ ń tura kí n kára gbájì.
Pẹ̀kú àfẹ́rẹ́ àwọn ẹni àná kò dá.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Alágbàjì àgbà
lọ.
Ló tún mú Sheikh Dáúdù.
Kò dá.
Sheikh Abdullahi tó ṣẹ̀ṣẹ̀ lọ. Ọdún àkíwálá ó ṣe.
Kò sí o.
Nítorí pé dandan ni kú.
Dandan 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 sáré kú.
Olówó ayé dandan ni kú.
Dandan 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 sáré kú.
Ọlọ́rọ̀ ayé dandan ni kú.
Dandan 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 sáré kú.
Aláṣẹ onípò dandan ni kú.
Dandan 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 sáré kú.
Onímọ̀ dandan ni kú.
Dandan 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 sáré kú.
Ọba níjòyè dandan ni kú.
Dandan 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 sáré kú.
Ilé alálùfáà ò lè dá oró. Nítorí iṣẹ́ mímọ́ tán gbé dání. Ọlọ́run aláàlóyàn wọn níṣẹ́ fa. Kò dẹ̀ ní sọ pé òun ò ṣe mọ́ láéláé. Lópin ìgbà tí Kúránì ò bá ní tí. Ilé alálùfáà ò lè dá oró. Àrólé ànábì ikú làwọn jẹ́ láyé. Babalàgbà kì í yé ni kọ́lọ́hún ṣọ́ wọn àmì.
Babalàgbà jí iye ni kọ́lá ń ṣọ́ wọn àmín.
Ẹbí babalàgbà kì í yé ni kọ́lọ́hún ṣọ́ ẹ Àrẹ̀mú.
Babalàgbà jí iye ni kọ́lá ń ṣọ́ wọn àmín.
Sheikh Muhammadu Awal Ọláyínká mi Àrẹ̀mú tí babalàgbà jí iye ni àwọn náà kú ní òtọ́ sí. Láwọn ní àdínní àtiwé sórí àlìfà ẹ̀kí alárẹ̀mú ní ó ṣe. Babalàgbà jí iye ni bàbá àlìfà Àrẹ̀mú.
Babalàgbà jí iye ni kọ́lá ń ṣọ́ wọn àmín.
Ṣẹ́rí tí náà bá fi náà lẹ̀ kó tọpẹ́. Àrẹ̀mú àlìfà bàbá ni. Torí parí ṣe bí ìlú fili. Mákàbárì mi ti lò àṣàdì. Ẹkùn náà ló ń jọ ẹkùn ṣẹ́rí. Tànà náà ṣáà ní tèmi. Àrẹ̀mú jọ fàdà ẹ̀ gidi. Tí máa ń bẹ nílẹ̀ tókun. Ó tún wá lè kọ́ níyàn yeke. Akíntúlà lè fa ọ̀rọ̀ ń bẹ nílẹ̀ wá sí òdodo. Lẹ́nu bá mi Àrẹ̀mú abáàgbájì kú oríire.
Babalàgbà jí iye ni kọ́lá ń ṣọ́ wọn àmín.
Gbogbo ara gbájì òyà ká tún gbọ́dọ̀ sí ha orin. Ká má ṣe pé ya ìfẹ́ ní ká ló láàrin ara wa. Torílẹ̀ àgbájì ìjẹ̀lẹ̀ tó tóbi nínú ìlú. Àṣìṣe ilé yẹn lọ́ta máa ń wá kíkọ́ lè pẹ̀ gan. Káwá má gbàfẹ́ lè nìní. Orí ẹ̀rín wà láyé. Torí pé Ọjọ́ àjínà síra wọn. Ṣéèkù Sálímọ̀ àná àfọ̀bà Ṣọlá gbẹ̀rú. Sẹ́ríkì Mọ́lámì Túràkì ń kí bàbá. Afa Abdul Kọ́dìrì ọmọ àlùbáríkà Túràkì ń kí bàbá. Ṣéèkù Muhammadu Ahmadu Labibu ìjọba lágbàjì Túràkì ń kí bàbá. Ẹ̀yin ló jẹ́ wípé abọ́lóríire gbé láti dájí àwa àdólóríire. Bàbá Bùrájì Àgbàjì ní bàbá olóríire. Àjàgbé kọjá bẹ́yẹn lágbàjì, lámúnigun kọjá bákan ni. Ẹ̀yin alájàgbé kọjá bẹ́yẹn lágbàjì, lámúnigun kọjá bákan ni. Àfi wọn kí gbogbo sùnmù alápapọ̀ ẹkú ìdílé abájí bàbá rẹ̀. Àjàgbé kọjá bẹ́yẹn lágbàjì, lámúnigun kọjá bákan ni. Àjàgbé kọjá bẹ́yẹn lágbàjì, lámúnigun kọjá bákan ni. Àfi wọn kí gbogbo sùnmù alápapọ̀ ẹkú ìdílé abájí bàbá rẹ̀. Lẹ́ẹ̀kan sí bájàgbé kọjá bẹ́yẹn lágbàjì, lámúnigun kọjá bákan ni. Lálọ́jàgbé kọjá bẹ́yẹn lágbàjì, bàbá lámúnigun kọjá bákan ni. Àfi tí wọ́n kí gbogbo sùnmùrà alápapọ̀ ẹkú ìdílé abájí bàbá rẹ̀. Àjàgbé kọjá bẹ́yẹn. Táwọn ní ọ̀sìn jáde lákìnnà. Yẹ̀sìn ló bí àwọn àlìdẹ́ni wà mọ́lídìí. Fasakọ́ lọ́wọ́ bí àwọn ṣàbí àfihàn. Ìyàmá mi الملك الكريم بالأزواج àwíyé o.
Barakallahu fika ya Ahmad Aláwìyé. Mo kí gbogbo àwa sùnmùrà jákèjádò gbogbo àgbà ńlá ayé, àwa ọmọ tó tọ́ fún babalágbàjì tí a mú sọ́fẹ̀ ká mú àmà ká máa wó lílé wọn lórí. Ẹ̀yìn bá ti rí ilé tí ẹ̀kọ́ tán, wá mú sọ́fẹ̀ kó máa wó lé ńlé àjẹrú ọmọ bẹ́ẹ̀. Ọlọ́mọ sì wá lọ́mọ tí ó ba lé wọn jẹ́, ọlọ́mọ sì wá lọ́ta wọn, ọlọ́mọ sì wá lọ́mọ tí ó bà lé wọn jẹ́, má ṣe wá lọ́mọ tí ó tẹ̀lé tẹ̀sù, má ṣe wá lọ́mọ tí ó ṣe kú gbẹ̀mí wọn. Ọkọ wa ń kéwù ni torí Ọlọ́run, àsanwó oṣù. Bàbá àwùwá jí bàbá rere, ẹ̀kọ́ wa ní kéwú, ẹ̀dá wa lọ́lá láì gbowó ọdún pẹ̀lú tóṣù. Sàtíà tó lẹ́sàn àsán yìí lẹ́sàn rẹ̀. Bàbá àwùwá jí bàbá rere, ìmọ̀ Olúwa yín lẹ fi tún wá ṣe, ẹ ó jèrè láyé, ẹ ó jẹ́ bó dọ́run. Àwọn aráalé àwa ọpẹ́ ní wọn. Mawqiful imamati fil Islam, mawqiful islami min lubsil imamati. Ẹ jẹ́ sáré lọ díẹ̀ ńbẹ̀ kílẹ̀ tó kó tó ṣù. Waqad kanati al-imamatu libasan li khassatil arabi. Láàrin tẹ́rì ó jẹ́ libas, nǹkan lílò, nǹkan lò, aṣọ lò, li khassatil arabi, àwọn khassa, àwọn ẹ̀sà àwọn alárúbáwá, àwọn náà máa ń lò. Ẹ lè bá a ní ara ẹnì kankan àfàwọn ẹ̀sà èèyàn nínú wọn, àwọn ẹ̀sà èèyàn nínú wọn lẹ́ẹ̀bá láwà ní ara rẹ̀ nínú wọn. Ashabul jayi wa nukudi min hadarin wa badiyatin, àwọn oníyí èèyàn, àwọn alápọ̀nlé, àwọn tán ní owó, min hadarin wa badiyatin, nínú ìlú ní àbókò, àwọn èèyàn pàtàkì nínú wọn lẹ́ẹ̀bá láwà ní lórí wọn. Tẹ̀múyízàn lahum an baqiyati nasi, láti fi ṣe àdáyanrí wípé àwa èèyàn tààrà rèé, an baqiyati nasi, Yàtọ̀ sí àwọn èèyàn tó kù, tẹ́ bá ti bá láwàní lórí ẹnìkan níjọ́ náà, àwọn èèyàn, àwọn ẹ̀sà èèyàn nínú wọn ni. Wàlá indahum makanatun kabiratun. Láwàní tẹ́ rí lọ́dọ̀ àwọn Lárúbáwá, ipò tó tóbi ló wà. Èèyàn razila kan ẹ lè bá lórí ẹ̀. Fàyà tẹmurizun ìlà àrífọ̀ àti wàṣàràfì, yóò sì máa jẹ́ ìtọ́ka pé ẹni yìí èèyàn ńlá ni. Wáyà ahsanu malibusin, ó sì jẹ́ aṣọ tó dáa, nǹkan lò tó dáa ní wíwọ̀. Yàdọ̀hù yàní yàdọ̀hùnà ala ru'usihim, wọ́n máa ń wé sórí wọn bí mo ṣe wé yìí. Walaqad dawama al Mustafa sallallahu alayhi wa sallam ala labsil imamati hatta urifa bisahibil imamati likasrati lubsihi laha. Anabi dunimalawa ní gan, anabi dunimalawa ní gan, ata tí wọ́n fi mọ̀ ọ́ ní oníláwà ní. Hatta urifa bisahibil imamati likasrati lubsihi laha. Anabi àmọ́ lò ó gan, wọ́n fi wá dá àmọ́ lóníláwà ní. Wàhírsì i alẹ́ à, àti ní lọ́jọ́ kòkòrò ànábì lórí láwàní. Ìsìkẹ́nẹ́tì ìmáàmàtú min sifatil arabi, nígbà tó ṣe pé láwàní náà tẹ́tẹ́lẹ̀ nínú ìròyìn àwọn alárúbáwá ló wà. Wa khasati ashrafihim wa ru'asahihim, ó dẹ̀ jẹ́ nǹkan tá a fi specialize àwọn tó jẹ́ àwọn èèyàn ńlá inú wọn àtàwọn olórí inú wọn. Wa kadhalika kana al-khulafa'u ar-rashiduna, bẹ́ẹ̀ náà ni àwọn khulafa'u ar-rashidun, àwọn àrólé tá ànábì fi gbẹ̀yìn tán jẹ́ àwọn afinimọ̀nà èèyàn. Wa khulafa'u an-nabiyyi Umayyatan wa Bani Abbas, àti àwọn tán jẹ́ àwọn àrólé ànábì tí wọ́n nínú àwọn Bani Umayyata àti Bani Abbas. Wa kanati imamatu sallallahu alayhi wa sallam tusamma as-sahabu, as-sahab ẹ̀ wọ́n máa ń pè láàrin ànábì ní sahab. Fàyà bayda al-lawn, white colour ni, white colour ni láàrin ànábì. Walima kanati imamati fil islami usifat bi anna libasul malaikati fafi khabari yani yawma badri. Wọ́n jẹ́ kó yé wa pé láwàní tẹ́ rí yẹn ó ní ipò tí ń bẹ fún láwàní nínú Islam. Usifat bi anna libasul malaika, wọ́n sọ yìí pé aṣọ lò àwọn màláìkà ni, àwọn màláìkà máa lò ó. Wàfí khabari yawma badiri, làbárì tí wọ́n fún wa níbi ọjọ́ ogun Badar, anna Allah subhanahu anabi Muhammad sallam, ọlọ́run ọba nígbà tó ń rán àwọn màláíkà sí anabi Muhammad, anna Allah subhanahu wa ta'ala azzaza al-muslimina bi malaikatin alayhim amaimun bayda wakila amaimun sufur wakila amaimun zudin wakila amaimun humurun. Ní ọjọ́ ogun Badar, àwọn màláíkà tó lọ́run sẹ́ndì sáà nàbí Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n láwà ní bẹ lórí wọn. Àwọn kan ní láwà ní tó ń bẹ lórí wọn, àwọn kan ní white ni, àwọn kan ní láwà ní yẹn ipe bíi aláwọ̀ bíi àwọ̀ tinú ẹyin báyìí ni, àwọn kan ní àwọ̀ tí láwà ní yẹn ní wọ́n ní zud ni, pé black ni. Wàkìlà àmọ́ homoro, àwọn kan ní red ni. Wàkìlà anna al-malaikata ursilat aidan yawma Hunayn wa alayha amaimu. Wọ́n ní àwọn màláíkà tí wọ́n rán sáà nábì kókó wá ràn nábì lọ́wọ́ ní ọjọ́ ogun Hunayn, láwà ní bẹ lórí wọn.
Wàzú ìlà Abul Aswad ad-Duwali anil imamati wa fawaidiha. Wọ́n bí bàbá wa Abul Aswad ad-Duwali nípa láwàní pé bóun láwàní sí gẹ́gẹ́ àti pé kí láǹfààní láwàní. Fakọ́ọ̀lì, bàbá yẹn ní junnatun. Wàláì máa ṣe insọ́ọ̀f níbi ọ̀rọ̀ yìí dáadáa, torí ọ̀rọ̀ ẹ̀kọ́ ni. Bàbá yẹn ní junnatun fil harbi, a máa ń lò lógun láti fi sèfù orí. Tí ẹ bá wé nǹkan kí nǹkan tó báyàn kó tó kan orí yóò pẹ́. Wàmàkànátún fil harri, tí ẹ bá wé nínú ooru, oòrùn ní máa pa àárín gbùngbùn ọpọlọ èèyàn. Wàmọ̀dìfáàtún mínà lè kọ́rì, tí ẹ bá wé òtútù ò ní mú yàn lágbárí. Wàwàkọ́ọ̀rùn fìnnẹ́dì yìí, tí ẹ bá wé èèyàn máa rí i pé ẹnìyẹn ó ní farabalẹ̀ nípa ọrẹ títa. Ìtumọ̀ tí láàánú máa ń jẹ́ lórí àwọn alábàǹgà mìíràn. Wàwàkíyàtún minal ahdas, yìí sì tún máa ń ṣọ̀yàn níbi àwọn ìṣẹ̀lẹ̀. Wàsíyádatún fil qamati wáyà búdùn àdàtún min àdátil arabi. Òdàkàtẹ̀ wàá pa gbogbo yìí tì, ó tún wá jẹ́ nínú àwọn àláàdà àwọn alárúbáwá. Tààrífù tí bàbá wa yẹn tán wá fún un. Wakọ̀dí sábàtà fi sunnati anna nabiyya sallallahu alayhi wa sallam labisa al-imamata kama labisa al-izara wal-ridaha wal-jubbata wal-qalansuwata wal-qamisa. Wọ́n rinlẹ̀ nínú súnà yìí pé anna nabiyya, pé anabi Muhammad sallallahu ta'ala alayhi wa sallam labisa al-imamata, anabi àwọn ìwé láwàní, kàmá labisa al-isara, bí ṣe máa ń lo bàǹtẹ́, anabi ìwọ ṣòkòtò bàǹtẹ́ ni ó máa fi sísàlẹ̀, wàrídà bó ṣe máa ń sọ àsọlérùn, wàlíjúbà àti júbà, kí ni tí wọ́n máa ń gbé ọ̀bá yìí tí máa ń dàgbà tí wọ́n wàṣọ ogun yẹn, wàlùkọ̀lànsúwàtà, anabi àsì máa dé fìlà, wàlùkọ́mísọ̀ a sì máa wọ aṣọ sọ́rùn. Ọ̀kúlù áàbì gbogbo àwọn nǹkan tá a wí yìí, olùbísàtún kanat mawjudatun fi qawmihi sallallahu alayhi wa sallam, àwọn nǹkan lò ní, àwọn aṣọ ọ̀wọ̀ ni tánàbí máa ń wọ̀, àwọn èèyàn rẹ̀ náà sì máa ń wọ̀ sallallahu ta'ala alayhi wa sallam. Waqtalafa al-ulama'u fi lubsil imamati ala sunniyatiha wa ibahiyatiha wa adiyatiha. Àwọn àfáà ní àpẹ ẹnu nípa lílo láwàní tí ń bẹ lórí mi yìí. Àwọn kan sọ yìí pé wọ́n ní àpẹ ẹnu pé àwọn kan ní súnà ni, àwọn kan ní ìbàhíyà ni, pé táàtà ìbáà ló wà pé tí èèyàn bá fẹ́. Àwọn kan ní àádà ni, pé àwọn alábáwá náà máa ń lò ìṣesí tàwọn alábáwá ni. Wa minhum, ọwọ́ nínú wọn, man ja'ala àádatan wa ìbàhíyatan. Àwọn kan wọ́n pè ní àádà, ipe àádà ni, ipe ìṣe àwọn alábáwá ni, ìṣesí tiwọn ni, pé àádà ni. Wa ìbàhíyatan, àwọn kan ní ìbàhíyà ni pé tíyẹn bá fẹ́ ni. Lè kọ́ ìdá tí fún kọ́ ìdá kan wọ́n wá ń bẹ̀ ipe al-aslu an na lubusal insani ma yalbusu qawmuhu man lam yakun muharraman. Ní táwọn èèyàn yẹn bá ń lò, wọ́n lè yẹn lè lò man lam yakun muharraman, tí nǹkan Yorùbá ti jẹ́ haramu, tí ò jẹ́ pé wọ́n ṣe léèwọ̀. Yakulu Abdulaziz bùnà Abdullahi Bumbas wa Abdulaziz Alu Sheikh wa Salihu Fawzan, àwọn àbáta wí yìí rahimahumullahu jami'an. Wọ́n ní wa amma lubsul imamati fahuwa minal mubahat.
Àwọn bàbá wa Abdulaziz bin Baz, Abdulaziz bin Abdullah bin Baz rahimahullah, wa Abdulaziz alu Sheikh rahimahullah, wa Sheikh Saleh Fawzan rahimahullah, àwọn àfa wa nínú ẹ̀sìn wọn. Ìyẹn táwọn sọ ń palára ni pé wa amma lubsul imamati fahuwa minal mubahati. Lílo láwàní sórí mo ṣe lóyìí pé mo bá wù ní pé tá pé tíyẹn bá fẹ́ ni, fífẹ́ ni. Ó wà nù fatawa alajnatu adaima ní ẹlọ́wọ́ nọ́mbà 42 42 24 42 24. Yakul bun Usaymin, bàbá wa Usaymin rahimahullah, wọ́n ní libasu li imamati laysa bi sunnatin. Bàbá yẹn sọ bẹ́ẹ̀, laysa bi sunnatin lakinnahu adatan. Usaymin rahimahullah wọ́n ní lílo láwàní lọ́dọ̀ tàwọn ò kì í ṣe sunna, àádà ni. Bun Usaymin rahimahullah, wa laysa mina sunani, wọ́n ní kò sínú sunna o, lálìmù akadatu lálìmù akada wala ghayru limu akada, kì í ṣe sunnatu mu'akkadatun, kì í dẹ̀ ṣe ghayru sunnati mu'akkadati, li'anna an-nabiyya sallallahu alayhi wa sallam kana yalbasuha, anabi àmọ́ ló láwàní ittiba'an lil 'adati, ìfi ń kọ́ sí, ìfi ń tẹ̀lé àádà pé bá ṣe ń ṣe lẹ̀ lárúbáwá kóun náà tó dáyé, allati kana an-nasu 'alayha fi dhalika zamani, táwọn èèyàn máa ń ṣe nígbà yẹn. Ó wà nù fatawa Nuruna ala darbi, Nuru ala darbi. Wa minhum, ó wà nù wọn nù àwọn àfa wa man adda sunnatan li riwayatin kasiratin, àwọn àfa wa kan wà nù àwọn àfa wa nínú ẹ̀sìn tẹ́ pé àwọn wọ́n categorize láàrin sí sunna li riwayatin kasiratin, fún àwọn riwaya tó pọ̀ tí mo fẹ́ máa wí yìí, wallahu alam. Rawa al-Bayhaqi fi Shu'ab al-Iman, bàbá wa al-Bayhaqi rahimahullah, wọ́n ní an Abadata bun Samiti anna Rasulallahi sallallahu alayhi wa sallam, Ànábì ní alaykum bil amaimi fa inna láwọn ní tẹ́rí yìí sima'ul malaika, àwọn màláíkà máa wé lógun àwọn láwà, àwọn màláíkà ni. Wà àríkúhà khalifa zuhuri in, wọ́n dẹ̀ máa ń dẹ̀ sẹ́yìn báyìí, wọ́n á dẹ̀ sẹ́yìn, wọ́n á dẹ̀ wá sẹ́yìn báyìí. Ó wà nù hadith 4371, hadithun hasanun lisatihi. Ó ti yá àwọn àfa torí mo fẹ́ lọ tó pọ̀, bá máa lọ síbi hadithun hasanun lisatihi kankan, but àwọn àfa ni mò ń bá sọ̀rọ̀. Ó ti yá àwọn àfa wa tí wọ́n ń gbọ́. Ọlọ́run jẹ́ káwa náà mọ̀ kí o kó sáwa náà ní àfa. Naam, ó wà nù hadisu Bayhaqi 4371. Èyí tí wọ́n wí mú yẹn. Oh, okay. That one time. Ọ̀dà sẹ́wọ̀n kí ọ̀rọ̀ kan àyà kan rẹ̀ kúránì nù tó ní bí khamsati alafin minal malaikati musawwamin, musawwamu tí ànábì wí yẹn ipe láàrin tẹ́ rí o pé alaykum bil amayimi fa innaha dima'ul malaika, tàbí ní bí khamsati alafin minal malaikati musawwimin, bí khamsati alafin minal malaikati musawwimin. Àwọn mọ̀lẹ́kà tí wọ́n sẹ́ńtà nàbí Muhammad sallam bí kán lọ ràn án lọ́wọ́ lójú ogun.
Amsata alaf, àwọn 5,000 màláíkà, gbogbo wọn dẹ̀ wé láwàní sórí. Wa qala ba'duhum, wọ́n ní asiba àtàmímù sunnatan, ìwé láwàní ó di sunna. Asiba sunnatan ja rajulun ala Umar bun Khattabi, ọkùnrin kan ó wá bá Umar bun Khattab, faqal, ó ní ya aba Abdurrahman, ìwọ baba Abdurrahman, al-imamatu sunnatun, al-imamatu sunnatun, ṣé láwàní ṣé súnà ni? Ó ní question mark níwájú. Faqal, ó bá ń dá lóhùn, ó ní naam, ó ní bẹ́ẹ̀ ni. Qala Rasulullahi sallallahu alayhi wa sallam li Abdurrahman ibn Awf, ó ní ànábì sọ fún Abdurrahman ibn Auf, ó ní idhab fa asdil alayka, idhab fa asdil alayka siyabaka wa ahsin silahaka. Fakila summa ata nabiyyu sallallahu alayhi wa sallam faqabida ma sadala binafsihi summa ammamahu sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam. Anabi sọ fún ó ní izhab, ìwọ Abdulrahman bin Auf, izhab fa'asdil alayka siyabaka. Ó ní ọ̀yá gbẹ́wọ̀ gbẹ́wọ̀, wàásìn silahaka, kó o sì mú nǹkan ìjà tó dáa lọ́wọ́, síláwù, nǹkan ìjà tó dáa, fàásìn silahaka, mú dà rẹ dání. Lẹ́yìn náà fàkìlà súnmọ́ ata nàbíyù, anábì túndé ó tún wá bá fàkọ́bìdọ̀, anábì wá dì mú mọ́ sàdálà bìnáfùsì yìí, ọwọ́ láwà ní bàbá yẹn tó wálẹ̀ báyìí, òun náà ní báyìí, mọ́ sàdálà ní èyí tó wá gbọ́ọ̀rọ̀ tó wá gbọ́ọ̀rọ̀ sílẹ̀ òun, anábì wá dì mú. Súnmọ́ àmọ́mọ́hù, anábì wá ń bá wé, ń bá ń wé, ń bá ń lọ, ń bá ń lọ. Ọba yẹ pé ọ̀pá tí ò ju ọ̀pá lọ ni, ṣé yóò sàdálà rẹ̀? Tó bá yẹ pé ọ̀pá ẹyọ kan ni, ṣé yóò sàdálà rẹ̀? Anábì bá lọ ó sàdálà kọ́bìdọ̀, èyí tó ṣe wọ́jọ́wọ́jọ́ wálẹ̀ ń báyìí, sẹ́yìn pé táwọn ewé láàní a máa jù kan sọ́wọ́ ọ̀tún báyìí, tọwọ́ ọ̀tún yẹn òun lámọ, òun láfọwọ́ mú táwọn wé mórí. Tọwọ́ òsì ìyín sọ òun náà níṣẹ́ o, tọwọ́ òsì ànábì sọ o, ó sọ o. Èyí ò kọ́ mú kan sọ́wọ́ òsì báyìí, ẹ gbé sí ẹ̀yìn ọrùn báyìí, ẹ wàá mú tọwọ́ ọ̀tún, ẹ máa fi wé mórí báyìí. Ànábì wàá mú tọwọ́ ọ̀tún yẹn, fákọ̀bídọ̀, ó dì mú. Gbàtọ́ dì mú binafsi, fúnra ànábì ló dì mú. Súnmọ́ àmọ́mọ́hù, ìwà ń wé mọ́ lórí. Fásádàlà min bayni yadayhi wa min khalfihi, ó bá dẹ̀ẹ́lẹ̀ níwájú àtìlẹ́yìn. Wàkọ́dí àmọ́mọ́hù, ó bá wé sallallahu alayhi wa sallam nafaran min ashabihi. Ànábì tún bá àwọn ìkan, àwọn ìjọ kan nú àwọn ìjọ rẹ̀, ó bá wọn wé láwà níyìí, ó bá wọn wé láwà níjọ kan. Minhum Ali, ó wé láwà ní fún Ali fúnra rẹ̀, ó wé láwà ní fún Ali fúnra rẹ̀. Ali ibn Abi Talib wa Abdurrahman ibn Auf. Ànábì fi ọwọ́ ara rẹ̀, ó fi wé láwà ní fún Ali ibn Abi Talib, ó sì fi wé fún Abdurrahman ibn Auf náà. Wa kana la yuwalliya waliyan hatta yu'ammimahu. Ànábì ò ní fìyàn jẹ oyè, kò ní fìyàn sí pósìtì kan àfi kó wé láwàní. Sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam. Akhraja at-Tabarani min hadith Abdullahi ibn Yasir qala ba'asa Rasulullahi sallallahu alayhi wa sallam Ali ibn Abi Talib ila Khaybara.
Fa amamahu bi imamatin saudaa. Anabi rán Aliyu ibn Abi Talib lọ sí ogun Khaybar. Fa amamahu, ó sì wé láwàní bí imamatin saudaa, láwàní black, ó wé láwàní black. Summa arsalaha min warayi, arsalaha min warayi, ó sì rọra dé láwàní òun lẹ́ báyìí lẹ́yìn báyìí. Aw qala ala katfihi al-yusra. Àwọn kan wọ́n kọ́ ala katfihi al-yusra, èjìká rẹ̀ ọwọ́ òsì. Ànábì mú ọwọ́ láàrin báyìí, ó jù sí èjìká rẹ̀ báyìí, ọwọ́ òsì báyìí. Ó ju ọwọ́ láàrin òun sí èjìká rẹ̀ ọwọ́ òsì báyìí. Sallallahu ta'ala alayhi wa sallam. Fahassanahu as-Suyuti, hassanahu as-Suyuti, bàbá wa Suyuti hassanahu, wọn hassana hadisi yẹn, ó ti yá wọn afa wa. Akhraja Abu Dawud min hadisi Abdurrahman ibn Auf qal, ó ní amamani Rasulullahi sallallahu alayhi wa sallam, ó ní ànábì wémi láwàní Abdurrahman ibn Auf, ó wà bàbá wa Abu Dawud, àwọn ni wọ́n àkàrájà rẹ̀ pé amamani Rasulullahi sallallahu alayhi wa sallam fasala min bayni yadayya wa min khalfihi. Ó wà fasadala hajari, ó wá dẹ̀ kalẹ̀, ó dẹ̀ kalẹ̀ min bayna yadayya wa min khalfi, síwájú àti sẹ́yìn. Ẹ wò, síwájú ni gbàmí ọwọ́ yìí èèyàn lè jù sẹ́yìn báyìí. Èèyàn lè jù sẹ́yìn báyìí. Anáyà máa ṣe bẹ́ẹ̀ sọ́sọ́lá bẹ́ẹ̀ kì í tún ọ̀ka. Akhraja Abu Dawud min hadith Abdurrahman ibn Awfi qal amamani Rasulullahi, amamani, amama, amamani, ó ti yá àwọn afáwa. Amama, amamani Rasulullahi, mi ní lọ jìnnà síbẹ̀, ó ti yá àwọn afáwa. Ọlọ́run sádà ilé mu tiwa náà. Fasadala amin bayni yadayya wa min khalfi sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ tó kàmí wá lẹ́tí sú. Wa akhraja Muslim wa Tirmizi wa Abu Dawud wa Nisa'i wa Ibn Majah min hadisi Ja'far bun Umar bun Haris an abi qala ra'aytu an-nabiyya sallallahu alayhi wa sallam ala al-minbari. Olóhùn rà nàbì lórí mímbàrí, wa alayhi imamatun sawda'un, ó sì wíláà ní black. Waqad arikha tarafa bayna katifayhi, waqad arikha, ànábì dẹ́ẹ̀lẹ̀ tarafa etí láwà nìyẹn, bayna katifayhi, sáàrin èjìká rẹ̀. Òun ní bá a ṣe ń wo yìí ló ń sọ. Àríkà ó dẹ̀ lẹ̀, àríkà tọ̀ráfàhà, ó dẹ̀ etí ẹ̀ lẹ̀ báyìí, bayna katifayhi, síbi àárín èjìká rẹ̀ méjèèjì báyìí sí báyìí. Wa akhraja Ibn Sa'd an mawla Arimasu qala ra'aytu Aliyan, ó lóun rí Àlí, alayhi imamatun sauda, sídìí Ali láàrin black ń bẹ lérí bàbá wa Ali, fàkọ́dí àríkháhá, kọ́dí àríkháhá, ó dẹ̀ẹ́lẹ̀ min bayni yadayhi wa min khalfihi, níwájú àti lẹ́yìn, níwájú àti ní ẹ̀yìn. Wal qaidatu, qaida taqul, qaida ní shari'u ma qablana shari'un lana idha lam yakun fi shar'ina ma yukhalifuhu. Shari'u ma qablana shari'un lana, ní táwọn tí wọ́n ṣáájú wa bá ṣe, àwọn náà lè ṣe. Idha lam yakun fi shar'ina ma yukhalifuhu, Tó bá lè tako ní táwọn aṣíwájú ṣe nínú tí ò bá sí nínú kíní tiwa alẹ́sẹ̀ kátó sọ pé ànábì wé, ó tún wé fún yàn, wọ́n tún wá ń júwe bó ṣe wé, tí ń jẹ́ bí bàbá Bándélé ṣe ń wé tiwọn, bí àfa àwọn ṣe ní ká máa wé àbálàgàjì. I reserve my case. Wallahu alam. Wallahu alam. Wallahu alam. Ọlọ́run kò lékún mọ́ gbogbo wa náà. Ọmọ kéwù ni wá, Ọlọ́run já dáfa. Wala hawla wala quwwata illa billah.
الشيخ اللوزعي أحمد اللبيب الأبهجي إجابة. يا سمعتي أفديك كل عشيرتي، روحي وجسمي زمرتي، ولكن الفداء أبابو أجيبه láti dájí àdó lórí rẹ̀. Àbọ̀ lórí rẹ̀ gbé láti dájí àwa àdó lórí rẹ̀. يا سمعتي أفديك كل عشيرتي، روحي وجسمي سمرتي، ولكن الفداء إذا أنت أحسنت لي أمل لي في الورى، رويتني علما وقي وكلي قدا، أنت المراد لكل من رام الهدى في كل معالي جماعات رجم الإداء أبابا أجيبه láti dájí àwa lórí rẹ̀. Àbọ̀ lórí rẹ̀ gbé láti dájí àwa lórí rẹ̀. وإليك ياوي كل من يبغي الهدى من كل فاج في البلاد كذا البدا أبناؤك الأبطال من بين الملا صاروا كأشبال ترى حتى الغدا ومن انتمى بك زمرتي يسعد بلا ريب ويا كل يا ترى من كل يدا أبابا أجيبه láti dájí àwa àdólóríire. Àbólóríire gbé láti dájí àwa àdólóríire. Yàwá kìnnà fún sí dáìmọ̀ yá súnmọ́tì. Yàwá kìnnà sí dáìmọ̀ yá
Ká kọ́ máa ń kéwú, ká tún ṣàpọ́nlé àwọn tó kọ́ wa, ká má yẹpẹrẹ wọn, ká má yasọ lára wọn. Ìtawà àgbéra nínú mẹ́rẹ̀ẹ̀rin táwọn ṣe náà nù, mẹ́rẹ̀ẹ̀rin táwọn ń ṣe nù. Bí ọ̀rọ̀ àlìmọ́mọ̀ tí jámù rẹ̀ jẹ́ àmọ́ yímù bó ṣe lọ́nu. Sọ̀rọ̀ kí mo ṣe yín sọ́ọ̀f gbogbo ohun táwọn kọ̀ọ̀kan pè é nínú àwọn àfáà, mo sọ conclusion rẹ̀, òun mo sọ láti yẹn. Wallahu alam. Kọlọmọsá mo bu kéré ni o. Mo jáde nínú library mi wá ṣe program yìí sí ni o. Nǹkan tí mo kọ sọ́wọ́ ó tó 13 pages o, 13 pages o tí mo kọ sọ́wọ́ o. Ní èmi fúnra mi mo jòkó báyìí tí n kọ fúnra mi o. So péèjì 2 ni mo kà o nínú 13 pages, péèjì 2 mo kà o. Wípé èèyàn gbọ́dọ̀ yọrí tán, ọ̀rọ̀ ayọ́dẹ ọ̀rọ̀ ọ wọlé padà. Ọlọ́run má ṣe wá ní ọmọ burúkú àwọn àfa. Ọlọ́run kò ṣe wá ní ọmọ dáadáa, kò ṣe wá ní ọmọ dáadáa tí inú àwọn afọ máa dùn pé ìwọ yìí àkọ́ ní kí ó tán kọ́ wa mú gbóngbó kọ́ máa wọlé lé wa lórí. Ọlọ́mọ sì wá lọ́mọ tí ń wọlé. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwa ń tíráfù lálẹ́ yìí tiwa, tíráfù báyìí, a tún bá dá wà lógbómọ̀ṣọ́ ayé. Ó yẹ kí n wà lógbómọ̀ṣọ́ báyìí, àmọ́ lásùbọ̀ ọ̀la mọ̀sálátán màá kọ́ jí débẹ̀. Ibi kan láwọn kọ́ ń lọ báyìí, tàbá kó ń bẹ̀ adàsí Ògbómọ̀ṣọ́, tàbá kó lógbómọ̀ṣọ́ Èkó straight. Mi ìfẹ́ ráyè láti ṣe nǹkan tí mò ń ṣe yìí, mi ìfẹ́ ráyè rárá, ṣùgbọ́n mo wáyè fún mo kọ́ wáyè àti jókòó sínú láìbírì náà. Nínú kéwú kékeré táwọn àbá kọ́ wa, táwa dá díẹ̀ mọ̀ ń bẹ̀, àmọ́ kéwú. Gbogbo apáta ọmọ kéwú la jẹ́. Aláwòrán kó sọ wá dàfà àgbà ká dàbí àbò wáyé tí wọ́n jẹ́ bàbá wa. Gbogbo apáta ọmọ kéwú la jẹ́. Tani sàlámù alaykum. Ẹ jọ̀ọ́, mo ń ṣètò lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ni, gbogbo apáta ọmọ kéwú la jẹ́. Aláwòrán kó sọ wá dàfà àgbà ká dàbí àbò wáyé tí wọ́n jẹ́ bàbá wa. Ọlọ́run kó wọlá Anabi Muhammad sallam. Ọlọ́run kó fáwọn náà ní mímọ́ o. Àwọn ọmọ kéwú, àwọn tó máa kéwú náà tó káwọn ọmọ kéwú yẹn o. Àwọn ọmọ kéwú, Ọlọ́run dákúnjá ọmọ kéwú, Ọlọ́run dákúnjá ọmọ kéwú. Rọ́bì sídìní ìlìmà, rọ́bì sídìní ìlìmà, rọ́bì sídìní ìlìmà. Ọlọ́run jẹ́ ọmọ kéwú. Kulli ma yadda'i bil ilmi ma'rifatan arafta shay'an wa ghabat anka ashiya. Téèyàn bá mọ kéwú kò sọ pé òun mọ kéwú. Ẹni tó bá mọ bí gravity gbólóhùn yẹn tó tó, téèyàn fọ́ gbáyà kó mọ kéwú. Níbo ṣé nínú ayé yìí ọjọ́ kò jẹ́ ò ń sẹ́nu ni kálíbà dá ẹ̀ mọ̀ ni wọ́n fi kì mí, àwọn yẹn ti kì mí. So but èyí ní sọ́jú báwọn náà lọ. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.